Baby, you love this thing too much. Come.
Come,
Stop, baby.
Yeah, hello manager. Ọ́fíìsì kìíní. Branch jóná. Wọ́n ní branch wa tó wà lájà jóná. Tèmi ti kọ́ mi o.
Kò sígbà tí bá ti lálàá yẹn báyìí, nǹkan burúkú gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́kọ.
Ìyàwó mi máa ń lá àlá kan. Ṣé tó bá ti lá àlá yẹn báyìí, nǹkan burúkú ṣáà máa ṣẹlẹ̀ sí mi ni.
O ò ní jẹ́ kíyàwó rẹ sùn ni o ò ní jẹ́ ó fojú ko oorun títí ọjọ́ 7.
Ṣó tún ẹ̀ sìn? Ó ti ṣẹlẹ̀ o. Headquarter ti jóná, ó ti rí pẹ̀lú òun ṣẹ́ òun ṣì, òun ìjà tó sùn. You see what that has cost me?
Mo lálàá sẹ́, àlá yẹn ò dáa ní sẹ́.
Mọ́mì, èmi lẹ lálàá sí. Àlá tẹ́ bá wà lá ní kẹ́ sọ.
Èmi ò ládùúrò kì í gbà ọ́, àmọ́ lórí eléyìí ń sin àdúrà nìkan ò lè ṣe léyìí.
Tèmi ti bá mi. Ọjà mi tó wà lórí omi ó ti rì.
Babe, calm down. Ànírògùn gbèsè, calm down.
Don't tell me to calm down. Ah, don't you dare tell me to calm down. Ah, kí ló tó sọ fún kékeré calm down now? Àjàlá ta náà kò ń ṣe wọ́n ni.
Oh, babe.
Are you asking me how? You asking me kò ń ṣe wọ́n ló lálàá òṣì ni. Every damn time tó bá ti lálàá òṣì tó máa láì, ó ní kọ́ burúkú máa ṣẹlẹ̀ sí mi.
You can never cheat nature. Ó ní pé àní sùn fún 7 days.
Ó ti gbàgbé àdéhùn ni, àdéhùn tó wà láàrin èmi rẹ.
Èmi ò ṣe àdéhùn kankan fún ẹ o.
Babe, Bùnmi. Bùnmi, open the door.
No!